Ìdìbò ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbóríyìn fún àwọn àjọ elétò ìdìbò àti àwọn agbófinró fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe níbi ètò ìdìbò tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ti wí, ètò ìdìbò náà wà ní ìbámu pẹ̀lú ìṣèjọba àwarawa tí ó sì jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri gbogbo àgbáyé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìbò tá à ń dì ní Ìfẹ́lódùn ó lọ ní ìrọwọ́rọsẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yin oníròyìn, gbogbo àgbáyé náà dẹ̀ ti mọ̀ pé gómìnà tá a ní ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó jẹ́ ẹni tí ara rẹ̀ balẹ̀. Tẹ́ bá dẹ̀ wo ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ rí i pé ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ ẹyọ kan tó jẹ́ pé òun ló dáa jù ní gbogbo àwọn state tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Sódà gbogbo ètò tó ń lọ látàárọ̀ ní ìrọwọ́rọsẹ̀ ni. Tẹ́ bá wo apá ọ̀tún, tẹ́ bá rí àwọn mẹ́rin tó dúró, PDP méjì lè wà bẹ́ẹ̀, APC wọn bẹ́ẹ̀, wọ́n jọ máa sọ̀rọ̀, wọ́n máa rẹ́rìn. Tó jẹ́ pé níbo míì ẹ rí lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún báyìí, PDP ó dùn lẹ́gbẹ̀ẹ́ òsì, lẹ́gbẹ̀ẹ́ míì PDP ó dùn, APC ó dùn lẹ́gbẹ̀ẹ́ òsì. Jẹ́ pé wọ́n wúra bí kún ó yìnbọn mọ́ra wọn. Tó bá wọn eléyìí, gbogbo oríṣi tá à ń ra fún bí lánàá, wọ́n jẹ ráìsì, wọ́n jẹ wà ní, wọ́n jọ jẹ́ pọ̀ ni. Àtúngbé pọpọ́ fìdí nísìnyí pé ọjọ́ tó ti ń lọ nítorí pé wọn ò tètè bẹ̀rẹ̀ ń bí. Pọpọ́ tá àtúngbé dé nísìnyí, PDP kan ló kọ́ mu, APC ní ń gbé bọ̀, PDP ló mú. Kẹ́ ló mọ̀ pé àjọṣepọ̀ ní ọ̀dọ̀ wa ń bì, kò sí jàgídíjàgan. Ìkọ́ gómìnà wọn jẹ́ ká mọ̀ pé òun ò ṣèjọba lérí APC nìkan, òun àti ẹrú àtọmọ àti PDP àti APC ló ń ṣèjọba lé lórí.
Gbogbo ibi tí a ti lọ pátápátá, àwọn èèyàn ń dìbò ní wọ́ọ́rọ́wọ́. Wọ́n dẹ̀ ń dì ní wọ́ọ́rọ́wọ́ lọ́ ń kúrò ńbẹ̀ wọ́ọ́rọ́wọ́. Kò sí wàhálà, kò sáriwo, kò sí dààmú, kò sí wà jàgídíjàgan.
Ìrírí mi ni pé ètò ìdìbò ó ń lọ ní ìrọwọ́ ní ìrọ̀rùn. Wọ́n ń ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe. Àwọn èèyàn dẹ̀ ń gbọ́rọ̀ sí àwọn elétò ìdìbò lẹ́nu láti lè jẹ́ kí ètò náà kó lọ ní ìrọwọ́ àti ìrọsẹ̀. Kò sí ìjà, kò sí wàhálà níbí báyìí.
Màá sọ pé ó lọ déédéé, ṣùgbọ́n àwọn àléébù kọ̀ọ̀kan náà, a tún ṣe àkíyèsí àléébù yẹn, but títí dìsìnyí ó sì ń lọ déédéé. Ṣe rí i pé kò sí pé bóyá èèyàn kan yìnbọn àbí wọ́n jà, but bí mo ṣe sọ, àwọn àléébù díẹ̀ díẹ̀ wà bí wọ́n ṣe ṣe arrangement àwọn èèyàn láti dìbò. Mo rò pé ìkan nínú àwọn àléébù nìyẹn, nítorí pé nígbà tí ìdìbò yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àárọ̀ yìí, ibi tí wọ́n ti ń tẹ ìka tí wọ́n ti ń jù sínú àpótí ìbò, ó súnmọ́ ibi táwọn èèyàn ti ń yẹ orúkọ wọn wò. Tó bá jẹ́ pé wọ́n fi ààyè sílẹ̀ díẹ̀, kò ní sí bí wọ́n ṣe ń súnmọ́ra wọn tó ń fa èmi ló kan èmi kọ́ tó ń fi. Ṣùgbọ́n later, ìgbà tí wọ́n rí i pé ó fẹ́ fa bí rògbòdìyàn, kò ń ṣe pé bóyá wọ́n jà, but ètò yẹn kò lọ déédéé láti pé ẹnìkan kúrò níbí yìí, ó ṣe eléyìí, ó lọ sí ìgbésẹ̀ kejì tó yẹ kó ṣe. Wọ́n mú àpótí yẹn, tẹ́yìn náà bá rí, wọ́n wá gbé kúrò, wọ́n jẹ́ kó jìn síbi táwọn èèyàn ṣe ń tán ti ń wo orúkọ wọn, so àwọn èèyàn lè tún ní àǹfààní láti tò síbẹ̀ yẹn. Ní àárọ̀ ńgbà tán bẹ̀rẹ̀, ìsàlẹ̀ ní gbogbo èèyàn tò sí. Ó dẹ̀ jẹ́ kó di bíi pé kò jẹ́ kó lọ déédéé. In fact, àwa là láti máa mú àwọn àgbàlagbà lọ síbẹ̀ láti jẹ́ pé ok, ẹ fún wọn ní priority láti dìbò, torí àwọn tán tò, wọ́n fún wọn láàyè. So like I said, bó ṣe lẹ́yìn tó gbà díẹ̀, wọ́n tún kinní yẹn tò, òun ló ṣe jẹ́ kó lọ díẹ̀ báyìí.
Wọ́n gbóríyìn fún àwọn àjọ elétò ìdìbò àti àwọn ẹ̀ṣọ́ elétò ààbò láti rí mọ̀ dájú pé àwọn ètò ìdìbò náà lọ ní ìrọwọ́rọsẹ̀.
Àwọn elétò ìdìbò, wọ́n ṣe ọmọlúwàbí, wọ́n ṣe dáadáa gan. Tó jẹ́ pé bí wọ́n ṣe ń bá àwọn àgbàlagbà sọ̀rọ̀, bí wọ́n ṣe ń bá ọmọdé sọ̀rọ̀, kò sí àrífín tó lè dá ìjà sílẹ̀, kò dẹ̀ sí pàṣíà dípò tó sọ pé ah, PDP lè ń dá lóhùn, ah, APC lè ń dá lóhùn. Ìyẹn ló máa ń dún kálukú òun kálukú wá láti wá ṣe aṣojú àwọn èèyàn ẹni. Àwọn ọlọ́pàá tó dẹ̀ wá náà, wọ́n jẹ́ ọmọlúwàbí ènìyàn. Kò sì jọ mí lójú pé wọ́n ní láti Niger ni wọ́n ti wá. Gbogbo wọn pa bá débi wọn ní Niger, ní Niger ní wá dé ọmọlúwàbí. Àmọ́ ní à mo fẹ́ lè rí sọ pé báyà ló máa jẹ́ ní second to Ọ̀ṣun nípa pé èèyàn jẹ́ ọmọlúwàbí ènìyàn.
Kò sí wà jàǹdùkú kankan torí àwọn ọlọ́pàá, àwọn civil defence, wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́, so kò yẹn ò jẹ́ kó sí wàhálà kankan. Dẹ̀ nípa pé wọ́n ń sanwó láti fi ra ìbò, mi ò tí ì rí kankan, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀.
Àwọn àjọ ọ̀hún, pàápàá jùlọ àjọ Civil Society, ní àkókò tí ìdìbò ń lọ lọ́wọ́ ní Ìrágbìjí, Bórípé Local Government Area náà ni wọ́n sọ wípé àwọn àjọ elétò ìdìbò àti àwọn àjọ elétò ẹ̀ṣọ́ ti pinnu pé àwọn yóò pèsè àyíká tí ó rọrùn fún gbogbo olùdìbò ìpínlẹ̀ ọ̀hún. Láti ìlú Ìrágbìjí, David Awópẹ̀tù ló ń já.